Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ṣé dáadáa ni mo bá yín? Mo mà dúpẹ́ lọ́wọ́ àwọn òbí tó tọ́ mi o. Ah, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó tọ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó kọ́ mi lẹ́kọ̀ọ́, torí ọ̀rọ̀ ọ̀rọ̀ mo máa ń ro oríṣiríṣi, mo dẹ̀ máa ń wo ìwà tí àwọn èèyàn máa ń wù, ó dẹ̀ máa ń kọ mí lóminú. Ọ̀rọ̀ mi yìí lọ sí ọ̀dọ̀ ẹ̀yin tẹ́ máa ń tọrọ nǹkan àti ọ̀dọ̀ ẹ̀yin tẹ́ ní àwọn ẹbí nílùú òyìnbó. Ìlú òyìnbó tá à ń gbé yìí, wọn ò kí ń pick owó nílẹ̀ẹ́lẹ̀ o. Ẹ má rò bóyá wọn máa ń ṣawó ńlẹ̀ẹ́lẹ̀, wọn ń ṣawó ńlẹ̀ẹ́lẹ̀ o. Ní ẹ̀yin tẹ́ ń gbé nílé, ẹ lè lọ sínú yàrá kankan ní "Ẹ jẹ́ fún mi ní kinní kan, ẹ jẹ́ sáré yá mi lówó." Kò sẹ́ni tó ń fúnyàn ní Maggi ẹyọ kan nílùú òyìnbó o. Kò sí ẹni tó ń yáyàn lówó nílùú òyìnbó o. Wàá face problem ẹni o. Kò sí ẹni tó ń ṣàánú èèyàn pé mo fẹ́ fún ẹ lóúnjẹ kinní kan kinní kan nílùú òyìnbó o. Ò tiẹ̀ nílè lọ tọrọ. Tó bá dẹ̀ fẹ́ tọrọ wá, in fact, o ò ní, ó ní àwọn nǹkan tó tiẹ̀ lè béèrè lọ́wọ́ èèyàn gan tó bá ní pé kó yá ẹ. Ẹ̀yin tẹ́ wà nílé, ẹ máa ń rò bẹ́ẹ̀ ni wípé bóyá wọ́n ń ṣa owó nílùú òyìnbó. Ẹ̀yin tẹ́ ní family nílùú òyìnbó tẹ́ máa ń tọrọ owó, ó fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ èèyàn, o nídìí bóyá o need, let's take for example, o nídìí ₦200,000, o dẹ̀ ní àwọn èèyàn lóríṣiríṣi. Kí ló dé tó jẹ́ pé tẹ́ bá máa tọrọ, o nídìí ₦200,000, wàá máa expect wípé ẹnìkan tó ní nílùú òyìnbó, àbíyàn tó méjì tó ní nílùú òyìnbó ló máa dá 200,000 fún ẹ, àbíyàn kan ló máa fún ẹ 200,000? Ẹ dẹ̀ máa ro ọpọlọ yín. Téèyàn bá fẹ́ tọrọ nǹkan, tó o bá fẹ́ bí ẹni tó o fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ ẹ̀ nínú, tó bá nídìí 150, ó ti mọ̀ pé èèyàn tó mọ̀ láyé ẹ tó kéré jù, wàá mú èèyàn 10, wàá pín 150 yẹn láàárín èèyàn 10 ni. Wàá wá tó bá fẹ́ lẹ́yìn tí pé o nídìí 150, o fẹ́ tọrọ owó lọ́wọ́ mi, o lè ní kí n fún o má ní èlò lo need o. Ẹni tó bá ní ẹ̀kọ́ yé, tó ń ronú àròjinlẹ̀, tó kọ́, tó gbẹ̀kọ́, o ò ní sọ fún mi pé 150 ló need. Tó bá need 150,000, wàá sọ fún mi pé, "Ah, two, mo need 20,000 àbí mo need 50,000." Màá ti wò pé nínú 50,000 yẹn, wàá ti wò pé bó tẹ̀ jẹ́ 20,000, màá fún ẹ. O ò ní máa expect 150 lọ́wọ́ ẹnìkan tó ń tọrọ lọ́wọ́ ẹ̀. Èèyàn máa ń pín bùkátà fáwọn èèyàn ni. Fún ẹ̀yin tí ẹ bá mọ̀ pé fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ èèyàn àbẹ́ fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn, o ò ní nídìí 150 kó máa sọ pé torí pé ẹbí ẹ wà nílùú òyìnbó, kó dẹ̀ sọ gbà ó, 150 ni mo need. Ṣé òun expect pé kó fún ẹ ní yí pé o tiẹ̀ sọ fún pé 150 ló need ẹ? Fúnrú èmi á bí mi nínú, torí màá wò pé ṣé lè yóò lọ́pọlọ ni. Nígbà tó ní 150, tó o nídìí 150, ó wá fẹ́ gbé 150 yẹn sórí èèyàn kan péré. Ó yẹ kẹ́ ẹ pín pé, ah, mo nídìí 150, tí bá gba 10,000 lọ́wọ́ ilé tẹ́lẹ̀, fún mi ní 5,000, á pé bẹ́ẹ̀. Ojú kòkòrò àti greediness àti pé ẹ rò bóyá àwọn ẹbí yín ń ṣa owó nílùú òyìnbó ni, ẹ máa ní mo nídìí 500,000. Mo irú àtẹ bá ń sọ bẹ́ẹ̀, ó máa ń bí wọn nínú. Ẹ dẹ̀ tún níwà kan, ẹ̀yin tẹ́ ń gbé nílé, àwọn ò kí ń ráyè chat àbí ká ráyè máa lo fóònù bẹ́yìn ṣe máa ń lo fóònù anyhow nílé o. Lóòótọ́ la ní internet, a lè bọ́ tá a bá ti wà lẹ́nu iṣẹ́, a kì í lè chat, a kì í lè lo fóònù. Èèyàn míì gan lè wà nílé kẹ́pẹ́ time yẹn kò tiẹ̀ fẹ́ bẹ́ anybody sọ̀rọ̀ lórí fóònù. Ẹ ní problem kan, tẹ́ ẹ bá ti send message sáwọn èèyàn yín, wọ́n lè má dá yín lóhùn. Tẹ́ bá ní good morning, wọ́n lè má dá yín. Ìjọ́ tó bá jàjà dá yín ló pé good morning, ẹ dẹ̀ ti ní good morning o, òun náà ní good morning, how are you, fine. Ẹ ti believe pé wọ́n ti open way pé ẹ fẹ́ máa chat lọ nìyẹn. Ẹ wá máa send message, ẹ expect pé kó máa chat pẹ̀lú yín. Kò sẹ́ni tó ń gbé nílùú òyìnbó tó ráyè rubbish yẹn, kò sí. Pé tẹ bá ti kíyàn, ẹ ní nǹkan kan tẹ fẹ́, ẹ ti fi pé téèyàn bá ti ọ̀pọ̀lọpọ̀ wa gan, ẹ̀rù máa ń bàyàn láti dá yín lóhùn tẹ bá kí wọn, torí pé tẹ bá ti kí wọn báyìí, tẹ bá ti dá wọn, tó bá ti dá yín lóhùn, tẹ bá ti kí wọn, tó bá tẹ ẹ bá ti send message, wọn bá ti dá yín lóhùn, ẹ ti believe pé wọ́n ti open way pé wọ́n ti fẹ́ chat pẹ̀lú yín nìyẹn. Ẹ wá máa bẹ̀rẹ̀ sí ní máa takú ọ̀rọ̀ sọ, máa chat àwọn ẹjọ́ wèrè tí ò lẹ́sẹ̀ ńlẹ̀. Ẹ fẹ́ máa chat lọ nìyẹn. So nítorí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ṣe máa avoid ẹ pé tẹ bá ti send message sí wọn, wọn ń dá yín lóhùn. Tán bá ti ní time, tẹ bá kí wọn gan, wọn kì í dá yín lóhùn, torí pé tán bá ti dá yín lóhùn báyìí, ẹ ti fi pé wọ́n ti open conversation pẹ̀lú yín, ẹ máa fẹ́ máa chat lọ ni. Tẹ bá ti pè wọ́n lẹ́ẹ̀kan, tó ti gbé call yín lẹ́ẹ̀kan, ọ̀sẹ̀ tó gbé call yín yẹn, ẹ máa fi call bombard wọn ni. Ẹ ti believe pé wọ́n ráyè láti máa bá yín sọ̀rọ̀ lórí fóònù. Kò rí bẹ́ẹ̀ nílùú òyìnbó o, pàápàá fáwọn tó bá ti pẹ́ ń bí. Kẹ́ lọ understand bí wọ́n ṣe máa deal pẹ̀lú wọn, torí ẹ̀ wọ́n kọ́ máa bá máa ignore yín.
Tẹ́ bá ti chat, tẹ́ bá ní nǹkan sọ, "Good morning, good morning, how are you? Fine." Kò ṣe pé kẹ́ wá máa open ẹ iṣẹ́ nǹkan kìíní kan, ẹ ti believe pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa chat pẹ̀lú yín. Ìmí à abandon yín torí pé ẹ kì í funra. Tẹ́ ẹ wọ́n bá ti open means fún yín láti kọ láti ṣe kan láti kọ láti open conversation pẹ̀lú yín báyìí, the next thing tẹ́ máa sọ ni pé ebi ń pa yín, ẹ tí ẹ rówó kinní kan san. Nítorí ẹ ìjọ mi tẹ́ bá send message sí wọn, wọn ò ní dá yín lóhùn, á ignore yín. Ẹlòmíì títí torí tí yín ó ti set WhatsApp ẹ̀ sí wípé ẹ tí ẹ nímọ̀ bóyá ó ka message àbí kò ka, nítorí pé ẹ ti so study ẹ̀ débi wípé tí ó bá ti tó bá ti tick blue, ẹ ti believe pé wọ́n ti kà á nìyẹn. Àwọn náà dẹ̀ ti mọ̀, wọ́n ti wá set WhatsApp wọn dẹ́ pé ẹ nímọ̀ bóyá wọ́n kà àbí wọn ò kà. Ẹ lọ kọ́ bó ṣe ń wùwà. Ẹ̀yin tẹ́ ń gbé nílé, tẹ́ ẹ ní family nílùú òyìnbó, àbí ẹ̀yin tẹ́ ń gbé nílé gan tẹ́ ẹ ní family, kò ń ṣe gbogbo èèyàn ló ní time láti máa chat. Kò ń ṣe gbogbo èèyàn ló ní time láti jókòó sórí call for a long time. Ìmíì bá ti pè báyìí, ẹ máa ra credit ₦500. Ibi tẹ ẹ káàárọ̀ o, ṣàlàáfíà ni. Ẹni tó ò bá mọ̀, tó ò close mọ́ wọn, ń bèèrè ẹ àwọn family nǹkan, iṣẹ́ ẹ ibẹ̀ yẹn nǹkan, ṣé kò tutù? Ṣó o débẹ̀ rí ni? Báwo ló ṣe mọ̀ pé ó tutù kò tutù? Èyí tẹ máa fi pè, tẹ máa fi go straight to the point, ẹ ti kọ́kọ́ waste owó. Ìgbà tẹ bá ti wá fẹ́ sọ lájorí ọ̀rọ̀ gan, credit á tán mọ́ yín lẹ́nu. Kò ṣe gbogbo àwọn tó wà nílùú òyìnbó ló ní time láti máa chat. Kò ṣe gbogbo wọn. Wọn ẹ̀rù máa ń ba àwọn ará ìlú òyìnbó láti open conversation pẹ̀lú yín, torí tó wọ́n máa ń fẹ́ avoid, wọn kì í fẹ́ bá yín sọ̀rọ̀ púpọ̀, torí tẹ́ bá ti sọ̀rọ̀ dé stage kan báyìí, ẹ máa béèrè owó ni. Ẹ mi ti ẹ̀ rówó ṣọ́ọ̀bù san, ọmọ yín ò tiẹ̀ lọ sí school, ọmọ yín ò lọ sí school, ẹ wọ́n tiẹ̀ lé láti school wá kínní kan. Wọ́n wá máa ìjọ mi tẹ́ bá ti wá pè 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 báyìí, wọn ò ní gbé kọ́ yín mọ́. Ẹ wá chat wọn, ẹ tiẹ̀ nímọ̀ bóyá wọ́n kà, wọn ò kà. Ẹ máa expect pé kó tick blue, wọ́n dẹ̀ ti kà á mẹ́. Wọ́n ti mọ̀ọ́mọ̀ set WhatsApp wọn débi pé ẹ nímọ̀ pé wọ́n kà á, nítorí wọ́n avoid láti bá yín sọ̀rọ̀, wọ́n avoid láti open conversation pẹ̀lú yín. Ẹ mọ̀gbà tí wọ́n fẹ́ chat, ẹ mọ̀gbà tí wọ́n kì í chat. Tẹ́ ẹ bá fẹ́ kíyàn, ẹ kíyàn. Kò ṣe pé bíyà kẹ́ máa téèyàn bá ti wá da yín lóhùn kíkí, kẹ́ ti fi pé wọ́n ti open conversation pẹ̀lú yín, wọ́n ti open ground pẹ̀lú yín láti máa sọ̀rọ̀. Ọ̀téèyàn bá ti pè, tẹ́ bá ti pè láàárín ọ̀sẹ̀ kan tó ti gbé kọ́ yín, ẹ ti believe pé wọ́n ti ní time láti máa pè yín ni. Kúrúkúrú kúrúkúrú, ẹ ti pè. Ẹ bá dẹ̀ ti máa pè láàárín ẹ̀ẹ̀mẹ́ta báyìí, ẹ ti bẹ̀rẹ̀: "Ẹ̀mi ò rówó ṣọ́ọ̀bù san, ọmọ yín ò lọ sí school, ẹ mi kìíní kan." Ẹ mọ̀ bóyá àwọn tó wà ń bẹ̀ gan. Mo réyàn tí mo ní a ẹ ní lọlé fún inauguration ni, ó lóun ò lè lọ. Ẹ I mean, ẹ ní lọ fún ilé fún swearing ni, ó lóun ò lè lọ. Mo ní kí ló dé? Ó lóun ò lówó. Kò ṣe gbogbo àwọn tó wà nílùú òyìnbó ni wọ́n ní owó lọ́wọ́ o. Fún ẹ̀yin tẹ́ ń gbé nílé, tó o bá ti fẹ́ tọrọ owó, má gbé gbogbo bùkátà ẹ̀. Tó o bá nídìí 500, pín sọ́nà 20, kó o gbà káàkiri. Tó bá ti ń sọ fún wọn pé mo ní 500, tó ń sọ fáwọn aráàlú, wọn máa avoid calls yín. Tẹ́ bá ti ń chat, tó ti di pé ẹ ti wá, wọ́n ti kí yín, ẹ ti down, ẹ ti wá fìpẹ́ ti open conversation, wọ́n á wọnú iṣẹ́ wọn, wọn ò ní bá yín sọ̀rọ̀. The next thing, wọ́n kàn set WhatsApp wọn sí wípé tó bá tí message yín gan bá drop, ẹ ní mọ̀ pé wọ́n ti kà á. Ẹ ní láti máa study àwọn èèyàn. Kò ṣe gbogbo èèyàn tó wà nílùú òyìnbó ló ráyè àtàtàǹtòtò ọ̀rọ̀. Kò ṣe gbogbo èèyàn tó wà nílùú òyìnbó ló ráyè láti máa send text tàbí máa chat. Kò ṣe gbogbo èèyàn ẹ bẹ́yìn ṣe ráyè lẹ ṣe fìpá àwọn tó ń gbé ní abroad wọn ráyè. Ìmí à send message, àmà ní à ẹ ká, wọn ò lè ká torí wọn ráyè. Kò pẹ́ tí mo dé láti ibi iṣẹ́ ń sìn, ṣé sì ni màá ní pé èèyàn kan fẹ́ gbé, ó fẹ́ pè mí, mo fẹ́ gbé call. Ẹ máa study àwọn èèyàn ní bíbèrè owó, ní bíbèrè nǹkan kan. Ẹ jẹ́ kó máa ní yín lára, kó máa kára máa tì yín láti tọrọ nǹkan lọ́wọ́ wọn, torí àwọn tó wà ní òkè yìí, wọ́n ń ṣiṣẹ́ gidi nínú òtútù. Ẹ rí mi tí mo wọ jacket nínú ilé. Wọ́n ń ṣiṣẹ́ gidi. Tó o bá dẹ̀ nídìí 100,000, má gbé bùkátà yẹn lórí ẹnìkan, pín sọ́nà márùn-ún, kó tún wò pé tí ọ̀rẹ́ mi tó wà lamẹ́ríkà bá fún mi ní 10,000, èyí tó wà ní Italy á fún mi ní 5,000, kó o jápọ̀ jápọ̀. Má expect pé ẹnìkan ló máa kó 100,000 fún ẹ, torí pé 10 irú ẹ̀ náà wà tó máa béèrè owó lọ́wọ́ wọn. Nígbà tó bá fún wọn ní 100,000, tẹ́lòmíì béèrè tó fún ní 50,000, èló ló fẹ́ kù lọ́wọ́ àwọn gan tó ń ṣiṣẹ́? Ẹ jẹ́ ká lọ kọ́ ẹ̀kọ́. Ẹ jẹ́ ká lọ kọ́ ẹ̀kọ́. Ẹ má kọ̀ máa tẹ bá ti ní opportunity pé ẹ chat, wọ́n ti dá yín lóhùn, ẹ má fi pé wọ́n ti open conversation pẹ̀lú yín nìyẹn.
Tẹ bá ti pè wọ́n, tó ti bá yín sọ̀rọ̀, ẹ má ti sọ wọ́n di wípé ẹ ti rí àyè láti wọlé sí wọn lára. Wọ́n máa ń fìpẹ́ ẹ mú àwọn nígàn, torí ẹ̀ ní wọ́n ṣe máa ń ignore calls yín, nítorí ẹ̀ ní wọ́n ṣe máa ń set WhatsApp wọn sí pé wọn ẹ̀ ní mọ̀ bóyá wọ́n ka message yín àbí wọn ka message yín. Ẹ jẹ́ ká máa ronú. Àwọn tó wà lókè ìbíbà, wọn pick owó. Ẹlòmíà délé, ẹ máa ní kí ló rà bọ̀, kí ló rà bọ̀? Mélòó ló fẹ́ ra nǹkan fún? Nígbà tó bá tẹ́ tí gbogbo yín bá ní kí ló rà bọ̀, kí ló rà bọ̀, èló ló fẹ́ wà lọ́wọ́ òun gan tó fẹ́ fi wá ṣọlidé? Èèyàn mélòó ló fẹ́ ra nǹkan fún nínú ẹgbẹẹgbẹ̀rún? Òyìnbó ò ní dé kó máa ní kí ló rà, á máa bèèrè lọ́yẹ̀ pé rà fún kí ni?